O mọ̀ nǹkan tí wọ́n ń pè ní Jesus Christ mọ́. O mọ̀ nǹkan tí wọ́n ń pè lọ́lọ́run Olódùmarè. Olódùmarè, ibi tí wọ́n ti brainwash ìwọ náà sí àti ibi tí òye ẹ já sí lákòókò yìí, òun ló yẹ kó máa hùwà bó ṣe hùwà yẹn. Ṣùgbọ́n mi ò tí ì ráyè wọ Rótìmí Daniel yẹn, but stop láti máa bà àwọn ìránṣẹ́ Olúwa ní orúkọ jẹ́. Stop láti máa bà Kristẹni lórúkọ jẹ́. Stop ẹ̀ before it is too late, before I come for you. Rotimi Daniel, I'm giving you this.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, orúkọ mi náà wà ń bẹ̀. Mi ń try láti clear orúkọ mi ní, so kò lè jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ àbí sọ nǹkan kan. So ẹ mọ̀ pé mo ti ń sọ fún yín náà láti ẹ̀mí ò tiẹ̀ mọ̀ pé bóyá orí live lẹ máa ti, bóyá orí live lẹ wà tẹ́ ti ń pè mí, bóyá àbá tiẹ̀ má dáhùn rárá. So Mi ò ní lè sọ nǹkan kan nípa ẹ̀ because èmi náà wà involve.
Ṣé ń gbọ́? Ó mọ̀ọ́mọ̀ lọ máa interview àwọn èèyàn láti jẹ́ kí wọ́n sọ̀rọ̀ àìda lórí Pásítọ̀ Alọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí ń wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Bàbá Olú Alọ́ àti Rotimi Daniel àti gbogbo bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ, àti sọ fún pé ń gbóná láyé ọmọ amúwá, because ibi tọ́rọ̀ tí wàá kọjú sí báyìí kò wá yé anybody mọ́ rárá báyìí. Ó wá ti ń jọ gàtè gàtè, ó ti ń jọ gàtè gàtè, ó ti ń dàbí pé wọ́n set Bàbá Olú Alọ́ up ní o. But ọ̀rọ̀ yìí ti wá ń jáde báyìí o. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Àdàbà Síónì.
Orúkọ mi ò yí padà, Àdàbà Síónì ni. Mi ò ní time láti máa waste. Mo fẹ́ sáré go straight to the point lórí ọ̀rọ̀ Bàbá Olúalọ́ tí ó ń lọ lọ́wọ́. Lóòótọ́, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ story yẹn, tí ìyá yẹn, tí wọ́n gbé ìyá yẹn dìde láì mọ̀ pé Rótìmí Daniel ló ní kí wọ́n máa lọ wá ìtànkítàn lórí bàbá oníbàbá. Gbogbo ẹni tó bá dẹ̀ ń wá ìtànkítàn lórí ẹni ẹlẹ́ni, wọ́n máa sọ ìtànkítàn lórí ayé tòun náà. Ìgbà tí ìyá yẹn jà jáde, tí gbogbo wa gbóhùn ìyá yẹn, tí ìyá yẹn pariwo pé ọmọ òun o, igbá kan ọmọ òun òun wá ọmọ òun àbí kíníkan kíníkan gbákàwó kan, ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ náà jáde, tí àwa yìí náà fi jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mo máa ń sọ. Ṣùgbọ́n according to bí mo wá ṣe ń wo fíìmù yẹn lọ́sìn, mo rí pé àwọn ènìyàn kan kóra wọn jọ ni láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣubú. Bí mo ṣe ń wo fíìmù yẹn nísìnyí, mo rí pé àwọn ènìyàn kan kóra wọn jọ ni láti jẹ́ ìgbéṣubú àwọn ènìyàn kan, láti jẹ́ èpò nínú àlìkámà àwọn ẹ̀dá kan. Bọ̀bọ́ kan wà tí ó máa ń ṣe fídíò. Bọ̀bọ́ yìí, mi ò mọ̀ ẹ́. Tẹ́ bá mọ bọ̀bọ́ yìí, ẹ máa gbóhùn ẹ̀. Ó dàpọ̀ ojú òun la kéwì ẹ̀ yàbí kí lórúkọ ẹ̀? Mi ò mọ orúkọ bọ̀bọ́ yẹn bí òun la kéwì bọ́. Mo máa play voice note ẹ̀ àti fídíò tí mo rí tó ṣe lánàá. Mo máa play ẹ̀ fún yín sìn. Ẹ rí pé ní pátẹ́mi ti wá sórí Facebook yìí, láì jẹ́ pé bí ó ní nǹkan pàtàkì, mi ò kí ń dédé wá sórí Facebook yìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Pásítọ̀ Alọ́yìí tí mo fi ṣe live yìí, mo fẹ́ kẹ́ ẹ̀yin ènìyàn tí òye yín pé, ẹ̀yin alálùbáríkà ènìyàn, ẹ̀yin tí ẹ ò ní fọwọ́ gbọ́mọ gbìn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ dialogue lórí ọ̀rọ̀ yìí, because èmi ò sí nídìí ká máa bànìyàn jẹ́, bẹ́ẹ̀ mi ò sí nídìí ká máa wá ìṣubú àwọn ènìyàn nínú ayé, pápá àwọn ìránṣẹ́ Ọlọ́run. Lóòótọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run burú. Ọ̀pọ̀lọpọ̀ tó wọ́n pè ní dọ́pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ah, tẹ́ bá wo inú wọn, wọ́n burú gan. Ah, wọ́n burú gan. Àwa náà ti bá wọn rìnrìn àjò rí bẹ́ẹ̀. Àwọn náà wọ́n dẹ̀ di wọ́n ti dá sẹ̀rí àfúrú àwa iná rí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, ẹ máa rò pé ká sásá bẹ́ẹ̀ wọ́n pé wòlíì ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, láì mọ̀ pé èèyàn burúkú ni wọ́n nínú ayé. Àwọn ni wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ lóró tí ọ̀pọ̀lọpọ̀ náà fi ń wò pé àbẹ́yà gbogbo pásítọ̀ bí àkọ́kọ́ náà ni wọ́n. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run ò kì í ṣe kankan náà, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé èèyàn náà ni ìránṣẹ́ Ọlọ́run. Ibẹ̀ ńkọ́ ni mo lọ. Mi ò wá láti wá polówó ìránṣẹ́ Ọlọ́run fún ẹ̀mí báyìí. Bọ̀bọ́ yìí tó ń sọ̀rọ̀ yìí, mo wò ó wípé kí ni iṣẹ́ bọ̀bọ́ yìí gan? What is your purpose lórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́? Torí gẹ́gẹ́ bí mo ṣe wo ọ̀rọ̀ bọ̀bọ́ yìí sí, mo ti rí pé òun gangan ní èpò nínú àlìkámà. Bọ̀bọ́ white ẹ̀hẹ́n kíní kan white tó pe rẹ̀ yìí, tí n bá kọ́ lọ wo interview kan tó kọ́ dá wàhálà lẹ̀, tó fi jẹ́ kí ojú ọ̀rọ̀ fọ́, kí igbá fọ́ yọ̀gàyọ̀gà, àbí báwo lẹ ṣe ń pè é, òun ni interview tí ń bọ̀bọ̀ white yìí tó interview bọ̀bọ̀ Pásítọ̀ Kọ́láwọlé yẹn. Nínú interview yẹn, mo wá rí tí bọ̀bọ̀ yìí tó ń wu irú ìwà kan táwa náà ti wù sẹ́yìn. Tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ níbì kan, àá fẹ́ jẹ́ pé àwa la máa kọ́kọ́ lọ gba information níbẹ̀. Àá fẹ́ jẹ́ pé kó jẹ́ àwa yìí la máa kọ́kọ́ sọ information yẹn jáde. Àá fẹ́ jẹ́ kó jẹ́ àwa ẹnu wa la máa kọ́kọ́ gbọ́. Ṣùgbọ́n èèyàn tó jẹ́ ní àkọ́kọ́ tó kọ́kọ́ gbé story yẹn jáde, òun á fẹ́ máa ṣe gàba lórí story yẹn, which is ọ̀rọ̀ Olúalọ́ yìí. Daniel àgbẹ̀rẹ̀kọ̀ tí ń jẹ́ Daniel Awikonko, òun lẹni tí ó kọ́kọ́ fẹ́ ru ọ̀rọ̀ yìí sórí.
Tó wá wá gbogbo ọ̀nà lọ́tún lọ́sì, tó ń fún wọn lówó, tó ní pé ká máa lọ máa gbọ́rọ̀ lẹ́nu ìyá àti owó tó ń fún Kọ́láwọlé náà. Nínú ọ̀rọ̀ tí man white wá interview Kọ́láwọlé, ó jẹ́ kí n mọ̀ wípé àwọn family ìyàwó Olúalọ́, wọn ò fẹ́ gbà k'anybody interview wọn àfi láti ọ̀dọ̀ Rótìmí Daniel, nítorí pé bọ̀bọ̀ white yìí, òun náà fẹ́ lọ interview wọn, wọn ò gbà kó interview wọn. Wọ́n ní pé torí pé kò ń ṣe àtọ̀dọ̀ Rótìmí Daniel, òun ló bí bọ̀bọ̀ white yìí nínú, tí bọ̀bọ̀ white yìí fi tú àwọn àṣírí tó wà láàárín Daniel Rótìmí àti Kọ́láwọlé, tójú àwa náà wá fi wọ̀n gbangba wípé àwọn family ìyàwó Olúalọ́, wọn ò wá ọmọ wọn. Àwọn family ìyàwó Olúalọ́, wọn ò wá ọmọ wọn. Nínú interview tí Kọ́láwọlé yẹn sọ, ó sọ wípé lẹ́yìn ìgbà tí mo play fídíò yẹn lọ́wọ́ lórí wall mi, ó ní lẹ́yìn ìgbà tí Daniel ní pé káwọn lọ, pé òun wá pè ìyá yẹn, òun wá bí ìyá yẹn léèrè pé mummy yẹn wá ná, ẹgbọ́n ṣe lóòótọ́ ẹ gbóhùn ọmọ yín? Ó ní ìyá yẹn wá fún òun lésì wípé lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń gbóhùn rẹ̀. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ yẹn, ẹnujọ́ mẹ́ta yìí làwọn ẹ̀gbọ́n ẹ̀ ṣé wàá ń gbóhùn ẹ̀. So definitely àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń gbóhùn ẹ̀, ìyá nìkan ni ò gbóhùn ẹ̀. Ṣé àti mọ̀ pé ọ̀rọ̀ yẹn nísìnyí, ọ̀rọ̀ family matter ni? Ẹ wá fẹ́ gbé ọ̀rọ̀ family matter, ẹ fẹ́ fi stain iṣẹ́ ìránṣẹ́ ẹni ẹlẹ́ni. Ojú ayé yín máa bàjẹ́, ẹ̀yìn yín máa bàjẹ́ tẹ́ ẹ bá stop case Olúalọ́ yìí. Ojú ayé yín máa bàjẹ́. Rotimi Daniel, mo fẹ́ jáde fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now be careful. Tí o bá ṣe Jésù mọ́, tí o ṣe Kírísítẹ́nì mọ́, tó fẹ́ máa lọ ṣe oníṣègùn, torí mo ti mo get kankan ní ọ̀dọ̀ ẹ ní 4-5 days ago, tẹ́mi àtẹ́ ń sọ̀rọ̀. Olódùmarè, Olódùmarè ló ń sọ. O mọ̀ nǹkan tí wọ́n ń pè ní Jesus Christ mọ́, o mọ̀ nǹkan tó ń pè lọ́lọ́run. Olódùmarè, Olódùmarè. Ibi tí wọ́n ti brainwash ìwọ náà sí àti ibi tí òye ẹ já sí lákòókò yìí, òun ló yẹ kó máa hùwà bó ṣe hùwà yẹn. Ṣùgbọ́n mi ò tí ì ráyè wọ Rótìmí Daniel yẹn. But stop láti máa bà àwọn ìránṣẹ́ Olúwa ní orúkọ jẹ́. Stop láti máa bà Kristẹni lórúkọ jẹ́. Stop ẹ̀ before it is too late, before I come for you. Rotimi Daniel, I'm giving you this last warning. Stop láti máa bà àwọn ìránṣẹ́ Ọlọ́run lórúkọ jẹ́. Stop láti máa bà Kristẹni lórúkọ jẹ́. Stop ẹ̀. Ọjọ́ tí wọ́n bí ẹ, ṣèbí Daniel onípò wọ́n sọ ẹ́ Daniel yẹn, inú Bíbélì làwọn òbí ẹ ti mú orúkọ yẹn jáde, nítorí pé wọ́n rí ẹ gẹ́gẹ́ bí ọmọ tí Ọlọ́run fẹ́ lò. Ṣùgbọ́n wọ́n wàá mọ̀ pé èṣù máa padà gbà ẹ́, èṣù máa padà gbà ẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èṣù òdẹ̀ tí ì gbà ẹ́, nítorí pé o sì wà láyé, o wà láyè. Tí o báyìí tí kú, wàá mọ òtítọ́. Òtítọ́ dẹ̀ á dẹ̀ padà sún ẹ́ dẹni òmìnira. Last warning to you again, Rotimi Daniel. You know me very well. Àwa tí ń sọ̀rọ̀ kẹ́yìn tó máa sọ̀rọ̀, àwa ti wà lórí internet kẹ́yìn tó dé. A ti la, a ti fi iná la ojú internet. Ẹ̀yin ò tí ì gba ọfà lórí internet rí. O ò tí ì máa sọ̀rọ̀ lórí internet bẹ́ẹ̀ kò bẹ̀ sí ní máa kó ẹ̀jẹ̀. O ò tí ì máa sọ̀rọ̀ lórí internet bẹ́ẹ̀ kọ́ lu ẹ kọ́ sẹ́yìn. Ṣó ara ẹ, ibi tẹ bá mọ̀ lẹ́mọ̀dé. Ìwọ Rótìmí Daniel wá dìde sìn. Nǹkan tí wọ́n fẹ́ máa ṣe ni wípé kó máa ba àwọn ìránṣẹ́ Olúwa lórúkọ jẹ́. Èyí tó ń ṣe dọ́dọ̀ Olúwa lọ yìí, stop ẹ̀ now. Rotimi Daniel kò fẹ́ jẹ́ kí àwọn ẹlòmíì lọ gba information lọ́wọ́ àwọn ìyá yẹn náà. Ní ìsìn Rotimi Daniel báyìí náà, òun kò rí information gbà ń bẹ̀ mọ́, because ẹ̀ ń parọ́ tàn wá jẹ ni. Family matter ní ọ̀rọ̀ yìí. Ìyá ìyàwó Olúalọ́, òun nìkan ni kò rí ìyàwó Olúalọ́ bá sọ̀rọ̀. Àwọn family Olúalọ́, àwọn family ìyàwó Olúalọ́, àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ ń sọ fún wa àti tí mo máa play fún yín lórí fídíò sí i. Now, kí ló wá dé tẹ wá ń fi rẹ́dẹ̀rẹ́dẹ́ inú family ìyàwó àwọn Olúalọ́ tẹ́lẹ̀ máa fi yí Olúalọ́ lára láti bà iṣẹ́ ìránṣẹ́ jẹ́? And Rotimi Daniel purposely do this láti lè bà Kìrìsìtẹ́nì lórúkọ jẹ́ ni. But Rotimi Daniel, stop ẹ o, stop ẹ. Rotimi Daniel, I'm giving you the last warning, stop ẹ. O fẹ́ jẹ́ kí nǹkan lọ máa gba information lọ́wọ́ ìyá kan. Ẹ wá ń dọ́gbọ́n, ẹ ń dọ́gbọ́n. Ìwọ náà wá wò ó sí gbogbo ọgbọ́n tó dá, irọ́ tẹ fi ń pa ìṣẹ́bí, gbogbo ẹ̀ làṣírí ti tú yìí. Bí irọ́ bá lọ lógún ọdún, Ọjọ́ kan lòtítọ́ máa bá. Èyí ni mo fẹ́ kó jẹ́ bí òwe fún ẹ pé gbogbo dáadáa tó ń rawọ́ lé yìí, ọjọ́ tójú ẹ bá là, Ọlọ́run jẹ́ kójú ẹ là sí sáré o. Ọlọ́run jẹ́ kójú ẹ là síbi tára màá ti ní ẹ. Now, ẹni bọ̀bọ̀ tó ń sọ, tó fẹ́ sọ̀rọ̀ yìí, bọ̀bọ̀ tó fẹ́ sọ̀rọ̀ yìí, òun àti Rotimi Daniel ni wọ́n jẹ́ kí ojú wa là báyìí, torí bọ̀bọ̀ tó fẹ́ sọ̀rọ̀ yìí, òun náà fẹ́ lọ gba information lọ́dọ̀ àwọn ìyàwó ìyá ìyàwó Rotimi Daniel, ṣùgbọ́n wọn ò fún láyè nígbà yẹn, nítorí pé àwọn yẹn sọ pé torí kò wá látọ̀dọ̀ Rotimi Daniel. But now, ó tún wá pé pásítọ̀ kan lánàá, pásítọ̀ yẹn bá a sọ̀rọ̀. Ó tún wá wọ́n pe pásítọ̀ yẹn ní Pásítọ̀ Ṣẹ́gun Oyèbọ́lá. Tó bá jẹ́ pé lóòótọ́ kò ń ṣe pé máa yìí wá ìṣubú Olúalọ́, àwọn family tí wọ́n mọ̀ nípa ìyàwó ló yẹ kó lọ máa wá, kò ń ṣe àwọn tí wọ́n mọ̀ nípa Olúalọ́, tó fẹ́ máa mọ bí Olúalọ́ ṣe bẹ̀rẹ̀, tó fẹ́ mọ bí tí Olúalọ́ bá dé, tó fẹ́ mọ bí tí Olúalọ́ ń bá lọ, tó fẹ́ jẹ́ kọ́lọ́hún bá yí ẹ̀jẹ̀ ni. Ẹ máa gbóhùn máa yìí.
Ẹ̀yin náà bá ti ń lọ sílùú míì, àwọn náà bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ tiwọn.
Network yẹn ò ṣe dáadáa o.
Ẹ ló ṣe ti ń gbọ́ báyìí?
Network yẹn ò ṣe dáadáa.
Ohun tí máa yìí fi ṣe bẹ́ẹ̀ ni wípé máa yẹn kò fẹ́ jẹ́ kí ó ti rí pé máa yìí ti hùwà wèrè.
Parí seminary. Ẹ̀yin
Máa yẹn máa lóhùn ò gbọ́ ní o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Last ní time kan.
Máa yẹn máa lóhùn ò gbọ́, ọ máa kọ́ tì nísìn. Òun ló fi fóònù tó fi ń pe mánu yẹn. Ó ṣáà fi fóònù tẹ́tí mánu yẹn kí máa yẹn lè sọ̀rọ̀ géèsì Olúalọ́. Ṣé olórí burúkú ni mánu yìí ni?
Ẹ parí seminary, ẹ̀yin méjèèjì, iṣẹ́ ìránṣẹ́ separate yín fúngbà kan díẹ̀.
Nínú ọ̀rọ̀ tó ń sọ yìí, nínú ọ̀rọ̀ tó ń sọ yìí, gbogbo ilẹ̀ máa gbọ́ ẹni sùúrù o. Nínú ọ̀rọ̀ tó. Yes, ó dàgbé, network yẹn ti dé. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like. Network yẹn ń ṣe fuck up. Nínú ọ̀rọ̀ tí mánu yìí tí ó expect kí máa yẹn sọ, ó ní pé ní Jesus City, wọ́n ní ẹgbẹ́ èèyàn kan ya wèrè. Ó wá ń jẹ́ ó fẹ́ kí máa yẹn sọ pé ìyàwó Olúalọ́ ló ya wèrè. Ẹ máa gbọ́rọ̀ yẹn o, ẹ máa gbọ́rọ̀ yẹn o.
Ẹ bóyá ká cut, ká padà connect.
Ó yá, Ẹ jẹ́ tún yín pè, jẹ́ tún yín pè.
Ó ń ráhùn.
Òun ló ń pe mánu yẹn o.
Ẹ̀yin ìyàwó ìdílé Olúwa, bàbá ìyàwó Olúalọ́.
Ẹ jẹ́ tún yín pè, yẹn tún yín pè. Ó ṣà ń pe mánu yẹn ni.
Tẹ́ ẹ bá fẹ́ kí ọ̀rọ̀ yìí yanjú, ẹ fún àwa tá à ń sọ̀rọ̀ yìí láàyè láti ṣe investigation lórí ọ̀rọ̀ yìí.
Ta ló mọ̀ yẹ́ ẹ rí? Ta ló gbé
Ẹ sì má sọ pé ẹ fẹ́ fún ẹnikẹ́ni láàyè fún interview.
Ẹ náà máa gbọ́.
Èmi ò lówó tí màá fún yàn, bẹ́ẹ̀ ni mi ò ní owó tí màá gbà lọ́wọ́ ẹnikẹ́ni.
Ta ló rún ẹ ṣẹ́?
Ṣùgbọ́n torí pé kọ́rọ̀ ẹ lè yanjú ni o, tọ́rọ̀ ẹ bá sì máa yanjú, èyí tẹ́ ẹ jẹ́ family, lára àwọn nǹkan tá a gbọ́ ni wípé Major Òbé tó jẹ́ àbúrò bàbá Ìyábọ̀, ìgbà tí wọ́n mú ìwé kan lọ́dọ̀ wọn tí wọ́n ní ká sign, kí ni díẹ̀ tí bàbá ẹ̀ fi reject ìwé yẹn tó láwọn fi sign?
Ó fẹ́ rìfáàsì Rotimi Daniel nìyẹn o.
Ẹ tún máa wò béèrè yẹn o.
Ó fẹ́ rìfáàsì Rotimi Daniel Ẹ máa gbọ́ o.
Peter ṣèwádìí nìyẹn o. Bàbá yẹn náà ò gba ìwé, àwọn ò sì gba owó. Ta ló kówó fún bàbá yẹn lọ́wọ́?
Ó ti mọ̀ pé Rotimi Daniel ni o. Ó tún rìfáàsì Rotimi Daniel.
Ta ló ní ká lọ fún bàbá yìí lówó láti sign?
Wèrè ní máa yìí, wèrè ní gbogbo yín.
Kí ni díẹ̀ tí wọ́n ṣe sign?
Olórí fún gbogbo yín.
Àwọn ọkùnrin tó jẹ́ ọkùnrin, ẹ má gbàgbé pé ọmọ mẹ́jọ nìyá yìí bí tí Ìyábọ̀ Òbí tá a sì ń wá ìdí àbí gbẹ̀yìn. Ta wá ní kábíléèrè, níbo lọmọ wà? Kí ló ṣe láàrin ìyá yẹn, grandma, àti ọmọ wọn tó fi di pé ọmọ wọn ò gbé call wọn mọ́? Kí ló ṣe láàrin Ìyábọ̀ àti Fúnkẹ́ tó jẹ́ àkọ́bí tí ò fi gbé call wọn mọ́, ṣùgbọ́n tó ń gbé call àwọn yòókù? Ẹ jájọ fojú bẹ̀yẹ wò ó.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ o? Ó ń gbé call àwọn yòókù.
Ìwádìí lọ lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ yìí. Èmi àti ẹ̀gbọ́n lára àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ kan sọ̀rọ̀, wọ́n sọ wípé Ìyábọ̀ sì ń bá wọn sọ̀rọ̀, bí àwọn sì ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ò ní sọ̀gbà táwọn ò sọ̀rọ̀ mọ́.
Kò ní dáa fún ẹ.
Wọ́n ní nǹkan táwọn mọ̀ ní pé
Àti wọ́n àti Ìyábọ̀ àti àtàwọn ní ẹ̀yin náà máa gbọ́ o. Wọ́n ní ọ sì ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ò ní sọ bàtà, àwọn ò sọ̀rọ̀ mọ́. Ẹni gbọ́dọ̀ ní burúkú làwọn eléyìí. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi sórí yẹn, wọ́n fẹ́ fi ba Olúalọ́ lórúkọ jẹ́ ni. Ó sọ nísìnyí pé ẹ Ìyábọ̀ ó ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n kò bá màmá sọ̀rọ̀. Ẹ gbọ́, ṣé wàhálà Olúalọ́ nìyẹn? Ṣé Olúalọ́ ló dà yẹn lẹ̀? Ṣé problem Olúalọ́ nìyẹn? Is that not a family problem? Is that not a family problem? Ẹ máa gbọ́ o, ẹ tún máa gbọ́ lọ.
Sí ní France mọ́. Mo wá níbo ló wà?
Wọn ti sọ fún wa, ṣùgbọ́n inú mi á dùn tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìdílé Ìyábọ̀ yìí, tẹ́ ẹ bá lè sọ òtítọ́ fáwa lórí ọ̀rọ̀ yìí.
Ẹ bó ti ya wèrè kọ́sọ̀ òdìtọ́ fẹ́yìn.
Láti mọ ibi tá a bá ọ̀rọ̀ sí.
Ẹ̀yin wo? Ẹ̀yin ta ni? Ta lórun ẹ̀ ń ṣe? Ẹ̀yin ta nìyẹn?
Bẹ́ẹ̀ bá sì mọ̀ ẹgbẹ́ lè sòótọ́ fáwa tá à ń wá bá yín.
Ṣe gbọ́ wèrè?
Ẹ jẹ́ ká lọ sí police station.
Ẹ̀gbọ́n, kí ló kọ́ lórí burúkú bẹ́ẹ̀ nínú family matter? This guy need to be arrested. Kí ló kọ́ ọ pẹ̀lú family matter?
Tó bá yẹ pé ẹ̀ ń wá Ìyábọ̀ Òbí, Yẹyẹmísí Òbí lóòótọ́ lóòótọ́.
Ta ló pè ẹ́? Ta ló pè ẹ́? Kó ní ó kọ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Gbọ́ o, mi ò sọ pé wọn ò wá o. Ìyá ló sọ pé àwọn ò gbóhùn ẹ̀ mọ́. Àwọn ẹ̀gbọ́n kan náà láwọn ò gbọ́ mọ́. Ìyá àwọn ẹ̀gbọ́n méjì tá a ti bá sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n kan náà wọ́n sì ń gbóhùn ẹ̀. Bó wá ní Ìyábọ̀ wà? Bàbá wòlíì Olúalọ́, màá wá bẹ̀ yín lórí ètò láṣálẹ́ yìí.
Ṣẹ́yìn náà ń gbọ́?
Jésù, torí ìpètè ẹgbẹ́
Ṣẹ́yìn náà ń gbọ́?
sí yín. Hello.
Ẹ máa gbọ́ o.
Hello, sir.
Máa yẹn ló tún ń pè yẹn, ó dà ń pè máa yẹn.
Mò ń gbọ́ yín, sir.
Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan ni wípé ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ tẹ́ parí seminary, iṣẹ́ ìránṣẹ́ gbé yín lọ bòmíì, bàbá Olúalọ́ náà bẹ̀rẹ̀ tiwọn lápá ibì kan. Ìgbà tẹ́ máa padà lẹ́gbọ́pọ́n ti ṣègbéyàwó.
Ẹ no, ìgbà tí mo padà, bẹ́ẹ̀ ni.
Lẹ́gbọ́pọ́n ṣe wedding now.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ wá padà dé yẹn, tẹ́ ṣègbéyàwó yẹn, mo fọlọ́n bẹ̀ yín, ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè yìí, ọ̀rọ̀ kan lẹ́ẹ̀fi dá mi lóhùn. Ìjẹ́ láǹfààní àti rí Ìyábọ̀, ìyẹn ìyàwó bàbá Olúalọ́, lójúkorojú báyìí rí?
Bẹ́ẹ̀ ni.
God bless you. Ojú ò ní tì yín, ọkàn yín á sì balẹ̀.
Ẹ máa gbọ́ tó fẹ́ béèrè o.
Tẹ́yìn náà kójọ mọ́ sọ́lẹ̀ kan kò ní bàjẹ́ lójú yín àti lẹ́yìn yín.
Ah, ah.
Now, ìgbà tẹ́ wá rí wọn yẹn, tẹ́ padà rí wọn yẹn, ìkan kan wá jà lórí social media. Èyí tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ máa mọ̀ dá ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n sọ wípé nígbà kan lọ́dún kan sẹ́yìn, wọ́n ní arábìnrin kan jáde ní Prayer City yẹn ní Èkó, wọ́n lọ sí gángangan. Àwọn kan sọ pé ìyàwó bàbá Olúalọ́ ni.
Ṣé gbọ́ lórí burúkú ni máa yìí?
Wọ́n wá sọ pé, "Ah, ẹni tó súnmọ́ yẹn ó lè mọ̀ náà."
Ṣé kó ti ya wèrè? Ṣé ń gbọ́?
Ok.
Kí lẹ lè sọ sáàárín yẹn?
Ẹ ìgbà tó ń sọ yìí, èmi ò sí ń bẹ̀.
God bless you.
Mi ò sí ní Jesus City mọ́ gbà yẹn.
Kí ni nǹkan tó ń expect kí màá yẹn sọ?
Mi ò lè sọ pọ̀, mi ò rò Ìyàwó wọn ni.
Pé ìyàwó Olúwa ló ya wèrè. Olórí burúkú ni máa yìí.
Kí ló dé?
Èmi ò rò pé.
Kí ló dé tẹ́ fi sọ pé ẹ̀rọ bẹ́ẹ̀?
Ṣe gbọ́? Kí ló dé wò rò bẹ́ẹ̀?
Torí mo ọmọ ẹ ìkan lára àwọn tó jẹ́, kí n sọ pé bóyá worker.
Ṣe ni pé wọ́n ti ń tú àṣírí àwọn family ìyàwó Olúwa lọ́ báyìí?
So, àbúrò
Ṣé Olúwa lọ́ lè wá ń disgrace báyìí àbáwọn àwọn family ẹ̀ báyìí?
So àbúrò ẹ̀ yẹn ni òun ló pè mí, ló sọ fún mi pé àbúrò ẹ̀ yẹn ó ní mental disorder, something like that. Pé wọ́n dẹ̀ ń try láti gbàdúrà fún, so ìyẹn lèmi ń wò pé bóyá ó máa jẹ́.
Now, àbúrò ẹ̀ tó ní mental disorder yẹn, church ló náà wà ní Prayer City?
Ẹ òun náà sọ Jesus City ló wà. Kí kinní yẹn tó ẹ ẹ kó tó kí n tó ṣẹlẹ̀ kí n tó ṣẹlẹ̀ sí yẹn tó sùn.
Ibẹ̀ ló wà. Tí tí wọ́n ti tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé lédè kan báyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé òun làwọn èèyàn
Ó ṣe é ṣe náà rí.
Ṣe gbé wèrè ni máa yìí?
Bóyá o bàbá Olúalọ́
Ó ṣeé ṣe. Kí ni èmù tiẹ̀ yẹ tẹ́lẹ̀?
Tẹ̀ ń sọ yìí gan, tẹ sọ pé àbúrò ara kan nínú àwọn workers yẹn tó ṣe bẹ́ẹ̀ sí àbàbà Olúalọ́ gan sì wà Nàìjíríà ń gbà yẹn.
Rárá o, ọ̀rọ̀ last year ni ọ̀rọ̀
Ọ̀rọ̀ last year ni.
Ọ̀rọ̀ last year August ni ilé tèmi sọ yìí.
Tẹ́yìn sọ
Mi ò wá mọ̀ bóyá ó ní mi o, mi ò wá mọ̀ bóyá ó ní mi.
Tẹ́yìn mọ̀ ọ̀rọ̀ last year ọgọ̀ bàbá Olúalọ́.
Ẹ bóyá ń ti ọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni lẹ́nu, olórí burúkú bọ̀bọ̀ yìí.
Fúnra
Tẹ́yìn sọ fún yín fúnra rẹ̀, ìyàwó bàbá Olúalọ́ dẹ̀ sí Nàìjíríà mọ́, ìyàwó dẹ̀ sí Nàìjíríà mọ́.
ọ̀rọ̀ last year. As far to the best of my knowledge tí mo mọ̀.
Màmá ò sí nílé mọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
God bless you, God bless you.
Bẹ́ẹ̀ni.
Now, mo wá fẹ́ jẹ́ kẹ́ jájọ fojú kù báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ máa gbọ́ èsì tí yẹn máa fún sí yìí, torí yẹn ò mọ̀ pé online ló ti ń pe òun.
Ẹ̀yin
Ó tún kó báwọn ẹni ẹlẹ́ni, àwọn tí wọ́n mọ̀ tí wọ́n sọ.
Sọ̀rọ̀ ẹ̀, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ dẹ̀ ti ń lọ fà, ó ti ń tàbùkù sí Jésù Kristi àgbé lọ́wọ́.
Jésù mú ẹ̀rí, ṣé Jésù gbélé ẹ lọ́wọ́ ló ń ṣe yìí?
Èmi ò gẹ́gẹ́ bí mo ṣe.
Sọ fún yín, ẹ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, orúkọ mi náà wà ń bẹ̀. Mi ń try láti clear orúkọ mi ni, so kò lè jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ àbí sọ nǹkan kan. So ẹ mọ̀ pé mo ti ń sọ fún yín náà láti ẹ̀mí ò tiẹ̀ mọ̀ pé bóyá orí live lẹ máa ti, bóyá orí live lẹ wà tẹ́ ti ń pè mí, bóyá àbá tiẹ̀ má dáhùn rárá. So Mi ò ní lè sọ nǹkan kan nípa ẹ̀ because èmi náà wà involve.
Ṣé ń gbọ́?
So
Ó mọ̀ọ́mọ̀ lọ máa interview àwọn èèyàn láti jẹ́ kí wọ́n sọ̀rọ̀ àìdá lórí Pásítọ̀ Alọ́. Òkè náà nísìn, ṣé investigation tó ń ṣe ń sìn, ṣé bá ṣe máa rí ìyàwó Pásítọ̀ Olú Alọ́ ni, àbí bí ó ṣe ń wá stain fún Olú Alọ́? He was now referring after asking that man question pé wọ́n ní obìnrin kan ya wèrè, ìbọn ní pé ìyàwó Olú Alọ́ ni. He was expecting the man to say that ìyàwó Olú Alọ́ ló ya wèrè. Can you imagine? Kí ni ohun tẹ́ fẹ́ rí nínú ká máa ba ìwọ̀n ìránṣẹ́ Olúwa lórúkọ jẹ́? There is one another pastor náà tí mo rí òun lórí TikTok. Mo ń bọ̀, gbogbo yín màá máa jáde fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, because gbogbo yín tó bá ní pé kẹ́ wá sọ secret life yín tẹ́ ẹ̀ ń ṣe ní kọ́nà tí ẹ̀ lè sọ fún yàn, none of you tó lè jáde tó lè sọ fún wa. Gbogbo yín pastors yìí, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yìí tí gbogbo wa ń sáré wá báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín ò lè sọ fún wa ohun tẹ́ ẹ̀ ń gbé ṣe ní kọ̀kọ̀ tí kò dára. Pẹpẹ ọ̀pọ̀lọpọ̀ yín rùn, pẹpẹ ọ̀pọ̀lọpọ̀ yín ti ń datọ́, wárápá ti wà lórí pẹpẹ ọ̀pọ̀lọpọ̀. Ó kàn fine ni, ẹ kàn ṣe ní POP ni. Ìdọ̀tí ló wà nínú ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì lónìí. Gbọ́, Jésù kò ní kúrò láàyè ẹ̀, Ọlọ́run sì máa máa jẹ́ Ọlọ́run lábẹ́ àkóso bó tilẹ̀ òǹkórí. Rádá Rótìmí Daniel sọ pé kò sí o. Rádá Rótìmí Daniel, Olódùmarè tó ń pè yẹn, kí ló mọ̀ tí wọ́n ń pè ní Olódùmarè? Rótìmí Daniel, let me teach you lesson. Ọmọ Olódùmarè, Olódùmarè, so Ọlọ́run kì í ṣe Ọlọ́run mọ́. Orúkọ torí ẹ̀ ní Ọlọ́run fi sọ pé mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. If not, ẹ̀yin wèrè yìí, ẹ máa ti máa create orúkọ oríṣiríṣi tẹ́ máa fi pe Ọlọ́run. Ẹ máa wá sọ ara yín gan di Ọlọ́run. Olódù, ẹni tó mọ̀dù ọmọ àrè. Nǹkan kan wà tó ṣẹ̀ wá lálẹ́dí ọ̀run ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àrè ni bó ṣe wá èèyàn ò mọ̀, ọ̀nà tó gbà wá èèyàn ò mọ̀. Òun ló wá mọ ojú ẹ̀ tó fi ń jẹ́ kí gbogbo nǹkan máa tọ́ lábẹ́ tiẹ̀. Òun ló ń pè ní Olódù ọmọ àrè. Òun làwọn ìṣẹ̀ṣe fi pe Ọlọ́run ní Olódù ọmọ àrè, nítorí pé ọ̀nà tí wọ́n gbà nìyẹn tí wọ́n gbà mọ́. Àwa Kìrìsìtẹ́nì, Ọlọ́run ẹni tó ní ọ̀run, ẹni tí a ní ìgbàgbọ́ pé ó ní ọ̀run tá a máa dé sí. Yálà wọ Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí àbí babaláwo tó ń ṣe ẹ̀sìn, mo fẹ́ jẹ́ kó o mọ̀ wípé ẹ̀sìn ló yàtọ̀, ìṣẹ̀dá wa ò yàtọ̀. Èèyàn kan ló ṣẹ̀dá gbogbo wa. Èmi àtẹ́jọ lójú, èmi àtẹ́jọ létí, èmi àtẹ́jọ nínúgbọ̀n, èmi àtẹ́jọ lóko, èmi àtẹ́jọ lóbò. Àwa lásọ̀rọ̀ wa di wèrè sẹ́sìn lọ́rùn. Ẹ fẹ̀sìn sílẹ̀, ẹ yé sọ̀rọ̀ ayé di olórí burúkú mọ̀ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí. Ọlọ́run tó ṣẹ̀dá wa, ẹni tó ní wá tí wọ́n ń pè ní Olódù ọmọ àrè, táwọn kan pè ní Allah. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, àtótán àtófiṣẹ́ ogun rán, ọ̀rọ̀ ọmọlájò tó wọlé damọ, adánitán adánirọ. Òun nìkan ló mọ bí gbogbo wa ṣe ń mí, ẹ̀dá kò mọ̀. Ìwọ tó ń pèrè ní babaláwo, ṣé o lè mọ bó o ṣe lè mú ẹ̀mí èèyàn kúrò? Ṣé o mọ bó o ṣe lè dá ẹ̀mí padà sí èèyàn lára? Ẹ má jà tọra wa àti gbogbo wa pátápátá tá a wà lórílẹ̀‐èdè yìí, àti dúdú ni o, àti funfun ni o, ojú méjì lájọ ní, etí méjì lájọ ní. O ò lè sọ pé torí wọ́n jẹ́ Mùsùlùmí ní ìsìnkú wá lórí méjì àbí kó lápá mẹ́ta, ayé máa sá fún ẹni. Why are we discriminating ourselves? Kí ló dé tí ẹ̀sìn tá nǹkan tá à ń sìn tí a mọ̀? Wọ́n ń pe Jésù Jésù fún wa. Ṣé Jesus, wọ́n ní this is Jesus Christ, àbí this is Jesus Christ, àbí bẹ́ẹ̀ kọ́? Who told you that this is Jesus Christ? Ṣé Jésù, fọ́tò Jésù lélẹ́yìí? Ta lẹni tó ya fọ́tò yìí tó fi sọ pé Jésù lélẹ́yìí? We just have the faith nínú Bíbélì tí a kà. A dẹ̀ ní ìgbàgbọ́ lóhun tí a ti ń gbọ́. Òun ni gbogbo wa fi sọ̀rọ̀ wa tàbí bára wa níbi tá a bára wa yìí. Ṣùgbọ́n tó o bá wá wọnú ayé, Tí Ọlọ́run fún rẹ̀ bá fi ra ẹ̀wọ̀n, tó bá fi ra ẹ̀wọ̀n ẹ̀, wàá mọ irú èèyàn tó jẹ́, wàá wá mọ irú Ọlọ́run tó ní. Take it or you leave it. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ ṣọ́ọ̀ṣì lónìí, they don't know what they call Jesus Christ, they were just going to church ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ mọ́ṣáláṣí lónìí, they don't know what they call Allah, àwọn náà jà ń kírun ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní lédì lónìí, wọ́n kàn ń ṣàwo ni, wọn ò mọ̀ kan tí wọ́n ń pè láwo, ẹrú awo ni gbogbo wọn. Wáì tí gbogbo wa ń dààmú ara wa lórí nǹkan tí ò sọnù táwọn wá kiri? Wáì tí gbogbo wa fẹ́ sọ̀rọ̀ wa sí wèrè sórílẹ̀-èdè yìí? Musa táwa ń pè ní Moses, ṣèbí Sarah ọmọ ẹ̀ ló bí Isaac tó fi ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lélẹ̀ fáwọn àmì ìbàyí tí wọ́n fi ń dùn pé yes o, àní àbí. Ẹrú ẹ̀ òun ló bí Ismail tó ń ṣe mùsùlùmí lónìí. Kẹfta ìyàwó ẹ̀ kẹta òun ló bí tó ń ṣèṣègùn lónìí. Ẹ̀rọ adákùn, kí ló wá mú wa táwa ń ṣe bí wèrè, táwa ń dààmú ara wa? Ọlọ́run ẹ̀ tó o ní tó ń bọ́ọ̀sì tó fi sọmọ nìkejì ẹ di ọ̀tá ẹ, Ọlọ́run ẹ yẹn kò lè ṣe nǹkan tí ọmọ nìkejì ẹ yẹn tí ò lè ṣe o. We have only one God, and that our God, òun ni ẹ̀mí wa tí a fi ń mí. Your mind will tell you the kind of God you are serving. Ẹni tó jẹ́ pé búburú ló máa ń ṣe láyé ẹ̀, irú Ọlọ́run tó ń ní ó ti wà lọ́kùn ẹ̀, ó nìyẹn. Ẹni tó dẹ̀ mọ́ búburú ṣe, tó yẹ pé rere ló mọ̀ ọ́ ṣe láyé ẹ̀, irú Ọlọ́run tóun náà sìn òun nìyẹn tá a ti rí yẹn. Abẹ́rò pé ká lọ sí ṣọ́ọ̀ṣì láfi sọ pé àmọ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ ṣọ́ọ̀ṣì, kò lọ mọ́ṣáláṣí, wọ́n gbàgbọ́ pé Ọlọ́run yóò máa jẹ́ Ọlọ́run. Irú èmi yìí, torí Ọlọ́run ti fi gbogbo ẹ̀ yé mi ní gbogbo ọ̀nà, àti ìdọ̀nà kìíní ni o, àtọ̀nà kejì ni o, àtọ̀nà kẹta ni o, Ọlọ́run ti fi ara ẹ̀wọ̀n mi. Mò ń bọ̀, mi ò tí dé, ó dàbọ̀ jọ. Ẹ̀yin bàbá yẹn, ẹ jẹ́ kí orí yín pé. Ìwọ tó fẹ́ ṣe Christian, ṣe Christian. Ìwọ kò wá lè sọ pé ò ṣe Christian mọ́, kó a máa nullify the Christian. Àìmọye àwọn pásítọ̀ yẹn, àìmọye nínú wọn ló yẹ pé mùsùlùmí ni wọ́n bí òun sí, ó kò nínú mùsùlùmí, ó di pásítọ̀ lẹ́nìí, iṣẹ́ ìránṣẹ́ ń gbòòrò. Àìmọye àwọn àfáà míì ló jẹ́ pé nínú Christian ni wọ́n bí wọn sí, wọ́n dẹ̀ dà àfáà lónìí. Bọ́lọ́hun ṣe ní káyé wọn ó rí nìyẹn. Wá gbọ́ o, àfáà tó ń ṣe àfáà tó di billionaire, àfáà yẹn náà lẹ́lòmíì ń ṣe tó ń tọrọ jẹ o. Pásítọ̀ tí pásítọ̀ míì ń ṣe tó ń gun aeroplane, pásítọ̀ yẹn lẹ́lòmíì ń ṣe tó lọ ń tọrọ oúnjẹ lójú títì o. Ó kù sí ẹ lọ́wọ́ bó o ṣe gba ohun tí o mọ̀ àti bó ṣe rí lọ́kùn ẹ. Ohun tọ́yàn bá dẹ̀ mọ̀ ló máa lè ṣàkọlé lórí. Ah, hey, hey. Ẹ ti ń jẹ́ kó máa gùn mí. Ẹ wo, ó dàbọ̀, ire.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.